Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, gbogbo àwa tá à ń ṣàròyé, wọ́n ní ká farabalẹ̀ torí Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
Kíjòkó yìí ó lè bá a farabalẹ̀ dáadáa, ẹ sì gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
يا أيتها النفس المطمئنة.
Ẹ̀mí re lọ́lọ́run ké sí òní.
ارجعي إلى ربك راضية مرضية.
Wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn lẹ́ni Ọlọ́run yọ́nú sí.
فادخلي في عبادي.
Àwọn àtàwọn ẹrúsìn Ọlọ́run ni wọ́n jọ ń ṣe fàájì.
وادخلي جنتي.
Nínú ọgbà àdẹ̀rà náà gbogbo owó ti jọ pàdé.
صدق الله مولانا العظيم.
Àwọn èèyàn ò gbé Ọlọ́run tóbi dáadáa o.
أناس أرادوا دوام الحياة.
Kó wá ní wùkọ́pẹ́ láyé.
أما فيا بالله أن تدوم أبدا.
Àdéhùn Ọlọ́run nípa padà sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan.
Gbogbo ń tẹ̀dá jẹ́ láyé, ìtàn ni ó di bọ́ọ̀dọ̀la láfi ní kọ́ńsà sílẹ̀ rere sílẹ̀ fáwọn ọmọ.
Masha Allah.
Gbogbo ń tẹ̀dá kọ́ nílé, kòtò ni ó sùn bọ́ọ̀dọ̀la. Dákun tọ́jú sàárè rẹ̀ o, tòró sùn bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Wàláwọ̀ ìsà alifan summa alifaini bàdà falabuda mi yaomi tẹ̀síìrù ìlàlí kọ́bùrín. Lo 1000 ọdún láyé, tún lẹ́gbẹ̀rún ọdún 2 sí kó di mẹ́ta. Ọjọ́ ọjọ́ kan àjọ kan o tá a fi ń ta dàsáyé lọ. Ayọ̀ alí ìsánú mahala.
Àwa tá à ń lọ ayé káwa náà ó lò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Síríàlá dùnìyà bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àtẹ̀ báwọn tàná ti tẹ̀.
Látẹ̀kùn màgìrúra girigiri.
Ní tí ń bẹ lọ́wọ́ wa, ẹ má jẹ́ ó tàn wá jẹ.
Balítẹ̀kùn àkàmọ́ bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àwa náà jáde kọ́sí fáwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ilé ayé ó kún fún àdánwò. Béèyàn rí ṣe àdánwò lọ́jẹ́. Béèyàn ò tún rí ó tún jẹ́ àdánwò. Fàyè sìn lọ́hùn kò lè dọ́rùn sinmi.
Allahu akbar.
Ilé ayé gẹ́gẹ́ bí ìgbàlẹ̀ tá a fi gba ìdọ̀tí ìdásígbó. Àṣẹ lọ́jọ́ tẹ̀dá bá kú tí wọ́n bá bò wá mọ́lẹ̀, ìwọ náà ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Gbogbo ẹbí ń bẹ̀ ọ́, ò ń bínú, ò ní gbà. Àwọn ọ̀rẹ́ ń bẹ̀ ọ́, ọ̀ ń yarí kò ní tán. Ọ̀dàjà bí ẹ ọjọ́ mélòó la lò nílé ayé tá a fi ń wẹ̀wúrin. Bẹ́yàn bá máa ń tójú òkú nǹkan nínú sàré àṣàánú wọn.
Allahu akbar.
Ṣé ti funfun ní ooru ọ̀pọ̀ níbẹ̀? Ìròyìn sàré ò ṣe wí tán. Àmọ́ ká wí níwọ̀n bóyá ààrẹ ni tí ó gbọ́ tí ó gbà. Ẹ máa rántí ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Ọfà ikú kò sẹ́ni tí kò ní bá. Tó bá ti ta síbi tí ń lọ dandan ni. Kọ̀mẹ́nìkan níbi tá a sàrà ìlú. Bàtà bá sí àfikọ́ lọ jíṣẹ́. Àṣé àyèsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àyèsí náà látún padà jẹ lọ́jọ́ tọ́jọ́ bá pé. Bẹ́ẹ̀mi rẹ̀ bá ń bẹ lára rẹ̀ ọ̀sáyé jẹ́jẹ́ o. Kọ́ ọmọ rántí ọjọ́ kan tí rìn ọkàn ẹ̀ tó ní sí mọ́. Sàárè sàárè sáà ní ilé ìgbé ìgbẹ̀yìn wa, torí pé nínú sàárè ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀san wa.
Sàárè ilé ìkẹ́ ni fún Àjọkẹ́ Ajásídíkà, torí pé ìyà pọ̀ níbẹ̀ fáwọn tí ń bẹ bí jẹ́. Ọlọ́run dákun kẹ́ mọ̀mọ́ ẹ sámi o.
Àmín.
Fi wọ́n sálì jàǹnà onídẹ̀ra àtọkọ wọn.
Àmín.
Allahu yarhamuha.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Allahu yukrimuha.
Ṣé màmá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu yab'athuha fi ahsani suwari.
Wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dáa.
Túbú ya bùnà Ádámà.
Lọ túbá.
Torí antali yawma fi màlín.
Ọlọ́ opportunity kó o túbá.
Istagfirillaha innal ghafira lahu.
Ọlọ́run ní forí jìnnì.
Fàmà maqaluka.
Kí làwíjàre rẹ̀?
Wal asraru sa'iratun.
Àṣírí rẹ̀ ọ̀pá mọ́fọ́lọ́run.
Wan naru barisatun wal hakimu lahu.
Ọ̀ọ́bì rẹ̀ Ọlọ́run ní ọ̀dájọ́.
Kullu bunu sa wa in talat salamatu.
Ẹ̀mí rẹ̀ ti léwu kógùn tó.
Yawma lisabi tara tara ma yafalu Allahu.
Bọ́lọ́run bá ṣèṣì rẹ̀ kí ló wí?
Inna sunuba. Inna sunuba alladhi qadamta kutibat.
Gbogbo ohun tó ń ṣe ni wọ́n ń kọ́lẹ̀.
In kunta nasiya lamu yansa Allahu.
Bí wọ́n bá gbàgbé Ọlọ́run ò gbàgbé.
Alimautu babu wa kulu nasi tariku.
Ojú ọ̀nà ní kú kálukú ní orin bẹ̀.
Saliku.
Kálukú ní ọgbà bẹ̀.
Dailu.
Kálukú ní ọwọ́ bẹ̀.
Alimautu muru wa kulu nasi tamu.
Ìwọ ni kálukú ní ọ̀tọ̀ wò.
Yakuluhu.
Kálukú náà ní ọ̀jẹ̀ tiẹ̀.
Alimautu akun wa kulu nasi manihu.
Òdodo ni àsìfẹ́ kú.
Yunkiruhu.
Kálukú náà ní ń kọkú.
Alimautu sábùn wa kulu nasi labisu.
Bẹ́ẹ̀ aṣọ ni kálukú ní ó gbé tiẹ̀.
Yamiluhu.
Kálukú ní ọwọ́ tiẹ̀.
Alimautu baitu wa kulu nasi jalisuhu.
Ànílé ni kálukú ní ó jòkó mẹ́.
Sakinuhu.
Kálukú ní ó gbé bẹ́ẹ̀.
Naimuhu.
Á sùn bẹ́ńjọ́ kan.
Dailuhu.
Kálukú ní ọwọ́ bẹ́ńjọ́ kan.
Inja ana le ajalun la ani omi nasiri.
Lásìkò rẹ bá tó ta ní ọ̀sán fún ọkọ ọmọ lọ.
Ya lẹ́yìntà sí ríyàbá dalimauti máa dàrú.
Palẹ̀ mọ́ tí wọ́n fi dárò wọ náà bọ́ bá lọ.
Usina libuki daniha.
Ah, ah.
Sàlámù gbogbo ìjókòó.
Masha Allah.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé.
Allah.
Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹ bá ń wòye sáyé ayé rọ́ ayé asán. Ayé tá a wà yìí àgbákò ni.
Allahu akbar.
Bèèyàn rí dunnú ní dájí. Tínú rẹ̀ dùn tó kéde ijó. Ọ̀dàjẹ́ rán létí nígbà tí ó fi tún dìrọ̀lẹ́ ó lè ṣeéṣe kó dìrònú. Láfi ní wáyéwáyé máa wá níwọ̀nba. Gbogbo àṣẹbí sọ̀tẹ̀sẹ̀ka. A'udhu billahi minash shaitani rajim.
Ẹ dákun gbogbo àwa tá à ń ṣàròyé wọ́n ní ká farabalẹ̀ torí Ọlọ́run.
Bismillahi rahmani rahim.
Kíjòkó yìí ó lè bá a farabalẹ̀ dáadáa ẹ sì gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Ya ayyatuha nafsul mutmainna.
Ẹ̀mí rẹ lọ́lọ́run ké sí òní.
Irji ila rabbiki radiyatan mardiya.
Wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn lẹ́ni Ọlọ́run yọ́nú sí.
Fadkhuli fi ibadi.
Àwọn àtàwọn ẹrúsìn Ọlọ́run ni wọ́n jọ ń ṣe fàájì.
Wadkhuli jannati.
Nínú ọgbà àdẹ̀rà náà gbogbo owó ti jọ pàdé.
Sadaqallahu maulana lazim.
Àwọn èèyàn ò gbé Ọlọ́run tóbi dáadáa o.
Unasun aradu dawama lihayati.
Kó wá ní wùkọ́pẹ́ láyé.
Àmọ́ fàyà balì láhùn à ń tẹ̀ dùnmọ́ abàdá.
Àdéhùn Ọlọ́run nípa padà sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan.
Gbogbo ń tẹ̀dá jẹ́ láyé ìtàn ni ó di bọ́ọ̀dọ̀la láfi ní kọ́sà sílẹ̀ rere sílẹ̀ fáwọn ọmọ.
Masha Allah.
Gbogbo ń tẹ̀dá kọ́ nílé kòtò ni ó sùn bọ́ọ̀dọ̀la dákun tọ́jú sàárè rẹ̀ o tòró sùn bẹ́ẹ̀ lọ́jọ́ kan.
Wàláwò ìsà alifan summa alifaini bàdà fàlábùdà mi yaomi tẹ̀síìrù ìlàlí kọ́bùrín. Lo 1000 ọdún láyé, tún lẹ́gbẹ̀rún ọdún 2 sí kó di mẹ́ta. Ọjọ́ ọjọ́ kan àjọ kan o tá a fi ń ta dàsáyé lọ. Ayọ̀ alí ìsánú mahala.
Àwa tá à ń lo ayé káwa náà lò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Síríàlà dùnìyà bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àtẹ̀ báwọn tàná ti tẹ̀.
Látẹ̀kùn màgìrúra girigiri.
Ní tí ń bẹ lọ́wọ́ wa ẹ má jẹ́ ọ̀tàn wá jẹ.
Balítẹ̀kùn àkàmọ́ bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àwa náà jáde kọ́sí fáwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ilé ayé ó kún fún àdánwò. Béèyàn rí ṣe àdánwò lọ́jẹ́. Béèyàn ò tún rí ó tún jẹ́ àdánwò. Fàyè sìn lọ́hùn kò lè dọ́rùn sinmi.
Allahu akbar.
Ilé ayé gẹ́gẹ́ bí ìgbàlẹ̀ tá a fi gba ìdọ̀tí ìdásígbó. Àṣẹ lọ́jọ́ tẹ̀dá bá kú tí wọ́n bá bò wá mọ́lẹ̀, ìwọ náà ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Gbogbo ẹbí ń bẹ̀ ọ́, ò ń bínú, ò ní gbà. Àwọn ọ̀rẹ́ ń bẹ̀ ọ́, ọ̀ ń yarí kò ní tán. Ọ̀dàjà bí ẹ ọjọ́ mélòó la lò nílé ayé tá a fi ń wẹ̀wúrin. Bẹ́yàn bá máa ń tójú òkú nǹkan nínú sàré àṣàánú wọn.
Allahu akbar.
Ṣé ti funfun ní ooru ọ̀pọ̀ níbẹ̀? Ìròyìn sàré ò ṣe wí tán. Àmọ́ ká wí níwọ̀n bóyá ààrẹ ni tí ó gbọ́ tí ó gbà. Ẹ máa rántí ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Ọfà ikú kò sẹ́ni tí kò ní bá. Tọ́ba ti ta síbi tí ń lọ dandan ni. Kọ̀mẹ́nìkan níbi tá a sàrà ìlú. Bàtà bá sí àfikọ́ lọ jíṣẹ́.
Àmín.
Àṣé àyèsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àyèsí náà látún padà jẹ lọ́jọ́ tọ́jọ́ bá pé. Bẹ́ẹ̀mi rẹ̀ bá ń bẹ lára rẹ̀ ọ̀sáyé jẹ́jẹ́ o. Kọ́ ọmọ rántí ọjọ́ kan tí rìn ọkàn ẹ̀ tó ní sí mọ́. Sàárè sàárè sáà ní ilé ìgbé ìgbẹ̀yìn wa, torí pé nínú sàárè ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀san wa. Sàárè ilé ìkẹ́ ni fún Àjọkẹ́ Àjàsídíkà, torí pé ìyà pọ̀ níbẹ̀ fáwọn tí ń bẹ bí jẹ́. Ọlọ́run dákun kẹ́ mọ̀mọ́ ẹ sámi o.
Àmín.
Fi wọ́n sálì jàǹnà onídẹ̀ra àtọkọ wọn.
Àmín.
Allahu yarhamuha.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Allahu yukrimuha.
Ṣé màmá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu yab'athuha fi ahsani suwari.
Wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dáa.
Túbú ya bùnà Ádámà.
Lọ túbá.
Torí antali yawma fi màlín.
Ọlọ́ opportunity kó o túbá.
Istagfirillaha innal ghafira lahu.
Ọlọ́run ní forí jìnnì.
Fàmà maqaluka.
Kí làwíjàre rẹ̀?
Wal asraru sa'iratun.
Àṣírí rẹ̀ ọ̀pá mọ́fọ́lọ́run.
Wan naru barisatun wal hakimu lahu.
Ọ̀ọ́bì rẹ̀ Ọlọ́run ní ọ̀dájọ́.
Kullu bunusa wa in talat salamatu.
Lẹ́mìí rẹ̀ ti léwu kógùn tó.
Yawma lisabi tara tara ma yafu'alullahu.
Bọ́lọ́run bá ṣèṣirò rẹ kí ló wí?
Inna sunuba. Inna sunuba alladhi qadamta kutibat.
Gbogbo ohun tó ń ṣe ni wọ́n ń kọ́lẹ̀.
In kunta nasiya Lámú yansa aláwo.
Bí wọ́n bá gbàgbé, Ọlọ́run ò gbàgbé.
Alimautu báàbù wàkúlù nẹ́ẹ̀sì tọ́ríkù.
Ojú ọ̀nà ní kú, kálukú ní orin bẹ̀.
Sálìkù.
Kálukú ní ọgbà bẹ̀.
Dá ìlú.
Kálukú ní ọwọ́ bẹ̀.
Alimautu múrù wàkúlù nẹ́ẹ̀sì tọ́mù.
Ìwọ ni kálukú ní ọ̀tọ̀ wò.
Yakuluhu.
Kálukú náà ní ọ̀jẹ̀ tiẹ̀.
Alimautu akun wàkúlù nẹ́ẹ̀sì mẹ́nihu.
Òdodo ni àsìfẹ́ kú.
Yunkiruhu.
Kálukú náà ní ń kọkú.
Alimautu sábùn wàkúlù nẹ́ẹ̀sì lábìsù.
Bẹ́ẹ̀ aṣọ ni kálukú ní ó gbé tiẹ̀.
Yamiluhu.
Kálukú ní ọwọ́ tiẹ̀.
Alimautu baitu wàkúlù nẹ́ẹ̀sì jálìsù.
Ànílé ni kálukú ní ó jòkó mẹ́.
Sákìnùhù.
Kálukú ní ó gbé bẹ́ẹ̀.
Náìmù.
Á sùn bẹ́ẹ̀ ńjọ́ kan.
Dáìlùhù.
Kálukú ní ọwọ́ bẹ́ẹ̀ ńjọ́ kan.
Ìjà àná lè ajalùn láàánú omi nàṣírí.
Lásìkò rẹ bá tó, ta ní ọ̀sán fún ọkọ ọmọ lọ?
Yá lẹ́yìn tàṣírí àbá dàlímáùtì máa dàrú.
Palẹ̀ mọ́ tí wọ́n fi dárò wọ náà bọ́ bá lọ.
Usina libuki daniha.
Ah, ah.
Sàlámù gbogbo ìjókòó.
Masha Allah.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé. Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹ bá ń wòye sáyé, ayé rọ́, ayé asán. Ayé tá a wà yìí àgbákò ni.
Allahu akbar.
Bèèyàn rí dunnú ní dájí. Tínú rẹ̀ dùn tó kéde ijó. Ọ̀dàjẹ́ rán létí nígbà tí ó fi tún dìrọ̀lẹ́, ó lè ṣeéṣe kó dìrònú. Láfi ní wáyéwáyé máa wá níwọ̀nba. Gbogbo àṣebí sọ̀tẹ̀sẹ̀kà nínú. A'udhu billahi minash shaitani rajim.
Ẹ dákun, gbogbo àwa tá à ń ṣàròyé, wọ́n ní ká farabalẹ̀ torí Ọlọ́run.
Bismillahi rahmani rahim.
Kíjòkó yìí ó lè bá a farabalẹ̀ dáadáa, ẹ sì gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Ya ayyatuha nafsul mutmainna.
Ẹ̀mí re lọ́lọ́run ké sí òní.
Irji ila rabbiki radiyatan mardiya.
Wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn lẹ́ni Ọlọ́run yọ́nú sí.
Fadkhuli fi ibadi.
Àwọn àtàwọn ẹrúsìn Ọlọ́run ni wọ́n jọ ń ṣe fàájì.
Wadkhuli jannati.
Nínú ọgbà àdẹ̀rà náà gbogbo owó ti jọ pàdé.
Sadaqallahu maulana lazim.
Àwọn èèyàn ò gbé Ọlọ́run tóbi dáadáa o.
Unasun aradu dawama lihayati.
Kó wá ní wùkọ́pẹ́ láyé.
Àmọ́ fàyà balẹ̀ lahu à ń tẹ̀ dùnmọ́ abàdá.
Àdéhùn Ọlọ́run nípa padà sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan.
Gbogbo ń tẹ̀dá jẹ́ láyé, ìtàn ni ó di bọ́ọ̀dọ̀la. Láfi ní kọ́ńsà sílẹ̀ rere sílẹ̀ fáwọn ọmọ.
Masha Allah.
Gbogbo ń tẹ̀dá kọ́ nílé, kòtò ni ó sùn bọ́ọ̀dọ̀la. Dákun tọ́jú sàárè rẹ̀ o, tòró sùn bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Wàláwò ìsà alifan summa alifaini bàdà fàlábùdà mi yaomi tẹ̀síìrù ìlàlí kọ́bùrín. Lo 1,000 ọdún láyé, tún lẹ́gbẹ̀rún ọdún 2 sí kó di mẹ́ta. Ọjọ́ ọjọ́ kan àjọ kan o, tá a fi ń ta dàsáyé lọ. Ayọ̀ alí ìsánú mahala.
Àwa tá à ń lo ayé, káwa náà ó lò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Síríàlá dùnìyà bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àtẹ̀ báwọn tàná ti tẹ̀.
Látẹ̀kùn màgìrúra girigiri.
Ní tí ń bẹ lọ́wọ́ wa, ẹ má jẹ́ ó tàn wá jẹ.
Balítẹ̀kùn àkàmọ́ bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àwa náà jáde kọ́sí fáwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ilé ayé ó kún fún àdánwò. Béèyàn rí ṣe àdánwò lọ́jẹ́. Béèyàn ò tún rí ó tún jẹ́ àdánwò. Fàyè sìn lọ́hùn kò lè dọ́rùn sinmi.
Allahu akbar.
Ilé ayé gẹ́gẹ́ bí ìgbàlẹ̀ tá a fi gba ìdọ̀tí ìdásígbó. Àṣẹ lọ́jọ́ tẹ̀dá bá kú tí wọ́n bá bò wá mọ́lẹ̀, ìwọ náà ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Gbogbo ẹbí ń bẹ̀ ọ́, ò ń bínú, ò ní gbà.
Àwọn ọ̀rẹ́ ń bẹ̀ ọ́, ọ̀ ń yarí kò ní tán. Ọ̀dàjà bí ẹ ọjọ́ mélòó la lò nílé ayé tá a fi ń wẹ̀wù rin. Bẹ́yàn bá máa ń tójú òkú kan nínú sàré àṣàánú wọn.
Allahu akbar.
Ṣé ti funfun ní ooru ọ̀pọ̀ níbẹ̀? Ìròyìn sàré ò ṣe wí tán. Àmọ́ ká wí níwọ̀n bóyá ààrẹ ni tí ó gbọ́ tí ó gbà. Ẹ máa rántí ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Ọfà ikú kò sẹ́ni tí kò ní bá. Tọ́ba ti ta síbi tí ń lọ dandan ni. Kọ̀mẹ́nìkan níbi tá a sàrà ìlú. Bàtà bá sí àfikọ́ lọ jíṣẹ́.
Àmín.
Àṣé àyèsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àyèsí náà látún padà jẹ lọ́jọ́ tọ́jọ́ bá pé. Bẹ́ẹ̀mi rẹ̀ bá ń bẹ lára rẹ̀ ọ̀sáyé jẹ́jẹ́ o. Kọ́ ọmọ rántí ọjọ́ kan tí rìn ọkàn ẹ̀ tó ní sí mọ́. Sàárè sàárè sáà ní ilé ìgbé ìgbẹ̀yìn wa, torí pé nínú sàárè ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀san wa. Sàárè ilé ìkẹ́ ni fún Àjọkẹ́ Ajásídíkà, torí pé ìyà pọ̀ níbẹ̀ fáwọn tí ń bẹ bí jẹ́. Ọlọ́run dákun kẹ́ mọ̀mọ́ ẹ sámi o.
Àmín.
Fi wọ́n sálì jàǹnà onídẹ̀ra àtọkọ wọn.
Àmín.
Allahu yarhamuha.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Allahu yukrimuha.
Ṣé màmá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu yab'athuha fi ahsani suwari.
Wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dáa.
Túbú ya bùnà Ádámà.
Lọ túbá.
Torí antali yawma fi màlín.
Ọlọ́ opportunity kó o túbá.
Istagfirillaha innal ghafira lahu.
Ọlọ́run ní forí jìnnì.
Fàmà maqaluka.
Kí làwíjàre rẹ̀?
Wal asraru sa'iratun.
Àṣírí rẹ̀ ọ̀pá mọ́fọ́lọ́run.
Wan naru barisatun wal hakimu lahu.
Ọ̀ọ́bì rẹ̀ Ọlọ́run ní ọ̀dájọ́.
Kullu bunu sa wa in talati salamatu.
Bẹ́ẹ̀mi rẹ̀ ti léwu kógùn tó.
Yawma lisabi tara tara ma yafu'alullahu.
Bọ́lọ́run bá ṣèṣirò rẹ kí ló wí?
Inna sunuba inna sunuba alladhi qadamta kutibat.
Gbogbo ohun tó ń ṣe ni wọ́n ń kọ́lẹ̀.
In kunta nasiya lamu yansa Allahu.
Bí wọ́n bá gbàgbé, Ọlọ́run ò gbàgbé.
Alimautu babu wa kulu nasi tariku.
Ojú ọ̀nà ní kú, kálukú ní orin bẹ̀.
Saliku.
Kálukú ní ọgbà bẹ̀.
Dailu.
Kálukú ní ọwọ́ bẹ̀.
Alimautu muru wa kulu nasi tamu.
Ìwọ ni kálukú ní ọ̀tọ̀ wò.
Yakuluhu.
Kálukú náà ní ọ̀jẹ̀ tiẹ̀.
Alimautu akun wa kulu nasi manihu.
Òdodo ni àsìfẹ́ kú.
Yunkiruhu.
Kálukú náà ní ń kọkú.
Alimautu sábùn wa kulu nasi labisu.
Bẹ́ẹ̀ aṣọ ni kálukú ní ó gbé tiẹ̀.
Yamiluhu.
Kálukú ní ọwọ́ tiẹ̀.
Alimautu baitu wa kulu nasi jalisuhu.
Ànílé ni kálukú ní ó jòkó mẹ́.
Sakinuhu.
Kálukú ní ó gbé bẹ́ẹ̀.
Naimuhu.
Á sùn bẹ́ẹ̀ ńjọ́ kan.
Dailuhu.
Kálukú ní ọwọ́ bẹ́ẹ̀ ńjọ́ kan.
Ìjà àná lè ajalun la ani omi nasiri.
Lásìkò rẹ bá tó ta ní ọ̀sán fún ọkọ ọmọ lọ.
Ya lẹ́yìn sìn rìyàbá dalimauti máa dàrú.
Palẹ̀ mọ́ tí wọ́n fi dárò wọ náà bọ́ bá lọ.
Usina libuki daniha.
Ah, ah.
Sàlámù gbogbo ìjókòó.
Masha Allah.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé. Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹ bá ń wòye sáyé, ayé rọ́, ayé asán, ayé tá a wà yìí àgbákò ni.
Allahu akbar.
Bèèyàn rí dunnú ní dájí, tínú rẹ̀ dùn tó kéde ijó, ọ̀dàjẹ́ ìran létí nígbà tí ó fi tún dìrọ̀lẹ́, ó lè ṣeéṣe kó dìrònú. Láfi ní wáyéwáyé máa wá níwọ̀nba.
Gbogbo aṣebi sọ̀tẹ̀sẹ̀kà nínú. A'udhu billahi minash shaitani rajim.
Ẹ dákun, gbogbo àwa tá à ń ṣàròyé, wọ́n ní ká farabalẹ̀ torí Ọlọ́run.
Bisimilahi rahmani rahim.
Kíjòkó yìí ó lè bá a farabalẹ̀ dáadáa, ẹ sì gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Ya ayyatuha nafsul mutmainna.
Ẹ̀mí re lọ́lọ́run ké sí òní.
Irji ila rabbiki radiyatan mardiya.
Wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn lẹ́ni Ọlọ́run yọ́nú sí.
Fadkhuli fi ibadi.
Àwọn àtàwọn ẹrúsìn Ọlọ́run ni wọ́n jọ ń ṣe fàájì.
Wadkhuli jannati.
Nínú ọgbà àdẹ̀rà náà gbogbo owó ti jọ pàdé.
Sadaqallahu maulana lazim.
Àwọn èèyàn ò gbé Ọlọ́run tóbi dáadáa o.
Unasun aradu dawama lihayati.
Kó wá ní wùkọ́pẹ́ láyé.
Àmọ́ fàyà balì láhùn à ń tẹ̀ dùnmọ́ abàdá.
Àdéhùn Ọlọ́run nípa padà sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan.
Gbogbo ń tẹ̀dá jẹ́ láyé, ìtàn ni ó di bọ́ọ̀dọ̀la láfi ní kọ́ńsà sílẹ̀ rere sílẹ̀ fáwọn ọmọ.
Masha Allah.
Gbogbo ń tẹ̀dá kọ́ nílé, kòtò ni ó sùn bọ́ọ̀dọ̀la. Dákun tọ́jú sàárè rẹ̀ o, tòró sùn bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Wàláwò ìsà alifan summa alifaini bàdà fàlàbùdà mi yaomi tẹ̀síìrù ìlàlí kọ́bùrín. Lo 1000 ọdún láyé, tún lẹ́gbẹ̀rún ọdún 2 sí kó di mẹ́ta. Ọjọ́ ọjọ́ kan àjọ kan o tá a fi ń ta dàsáyé lọ. Ayò ali ìsánú mahala.
Àwa tá à ń lọ ayé káwa náà ó lò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Síríàlá dùnìyà bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àtẹ̀ báwọn tàná ti tẹ̀.
Látẹ̀kùn màgìrúra girigiri.
Ní tí ń bẹ lọ́wọ́ wa, ẹ má jẹ́ ó tàn wá jẹ.
Balítẹ̀kùn àkàmọ́ bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àwa náà jáde kọ́sí fáwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ilé ayé ó kún fún àdánwò. Béèyàn rí ṣe àdánwò lọ́jẹ́. Béèyàn ò tún rí ó tún jẹ́ àdánwò. Fàyè sìn lọ́hùn kò lè dọ́rùn sinmi.
Allahu akbar.
Ilé ayé gẹ́gẹ́ bí ìgbàlẹ̀ tá a fi gba ìdọ̀tí ìdásígbó. Àṣẹ lọ́jọ́ tẹ̀dá bá kú tí wọ́n bá bò wá mọ́lẹ̀, ìwọ náà ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Gbogbo ẹbí ń bẹ̀ ọ́, ò ń bínú, ò ní gbà. Àwọn ọ̀rẹ́ ń bẹ̀ ọ́, ọ̀ ń yarí kò ní tán. Ọ̀dàjà bí ẹ ọjọ́ mélòó la lò nílé ayé tá a fi ń wẹ̀wúrin. Bẹ́yàn bá máa ń tójú òkú nǹkan nínú sàré àṣàánú wọn.
Allahu akbar.
Ṣé ti funfun ní ooru ọ̀pọ̀ níbẹ̀? Ìròyìn sàré ò ṣe wí tán. Àmọ́ ká wí níwọ̀n bóyá ààrẹ ni tí ó gbọ́ tí ó gbà. Ẹ máa rántí ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Ọfà ikú kò sẹ́ni tí kò ní bá. Tọ́ba ti ta síbi tí ń lọ dandan ni. Kọ̀mẹ́nìkan níbi tá a sàrà ìlú. Bàtà bá sí àfikọ́ lọ jíṣẹ́.
Àmín.
Àṣé àyèsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àyèsí náà látún padà jẹ lọ́jọ́ tọ́jọ́ bá pé. Bẹ́ẹ̀mi rẹ̀ bá ń bẹ lára rẹ̀ ọ̀sáyé jẹ́jẹ́ o. Kọ́ ọmọ rántí ọjọ́ kan tí rìn ọkàn ẹ̀ tó ní sí mọ́. Sàárè sàárè sáà ní ilé ìgbé ìgbẹ̀yìn wa, torí pé nínú sàárè ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀san wa. Sàárè ilé ìkẹ́ ni fún Àjọkẹ́ Àjàsídíkà.
Torí pé ìyà pọ̀ níbẹ̀ fáwọn tí ń bẹ bí jẹ́. Ọlọ́run dákun kẹ́ mọ̀mọ́ ẹ sámi o.
Àmín.
Fi wọ́n sálì jàǹnà onídẹ̀ra àtọkọ wọn.
Àmín.
Allahu yarhamuha.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Allahu yukrimuha.
Ṣé màmá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu yab'athuha fi ahsani suwari.
Wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dáa.
Túbú ya bùnà Ádámà.
Lọ túbá.
Torí antali yawma fi màlín.
Ọlọ́ opportunity kó o túbá.
Istagfirillaha innal ghafira lahu.
Ọlọ́run ní forí jìnnì.
Fàmà maqaluka.
Kí làwíjàre rẹ̀?
Wal asraru sa'iratun.
Àṣírí rẹ̀ ọ̀pá mọ́fọ́lọ́run.
Wan naru barisatun wal hakimu lahu.
Ọ̀ọ́bì rẹ̀ Ọlọ́run ní ọ̀dájọ́.
Kullu bunusa wa in talat salamatu.
Lẹ́mìí rẹ̀ ti léwu kógùn tó.
Yawma lisabi tara tara ma yafalu Allahu.
Bọ́lọ́run bá ṣèṣì rẹ̀ kí ló wí?
Inna sunuba. Inna sunuba alladhi qadamta kutibat.
Gbogbo ohun tó ń ṣe ni wọ́n ń kọ́lẹ̀.
In kunta nasiya lamu yansa Allahu.
Bí wọ́n bá gbàgbé Ọlọ́run ò gbàgbé.
Alimautu babu wa kulu nasi tariku.
Ojú ọ̀nà ní kú kálukú ní orin bẹ̀.
Saliku.
Kálukú ní ọgbà bẹ̀.
Dailu.
Kálukú ní ọwọ́ bẹ̀.
Alimautu muru wa kulu nasi tamu.
Ìwọ ni kálukú ní ọ̀tọ̀ wò.
Yakuluhu.
Kálukú náà ní ọ̀jẹ̀ tiẹ̀.
Alimautu akun wa kulu nasi manihu.
Òdodo ni àsìfẹ́ kú.
Yunkiruhu.
Kálukú náà ní ń kọkú.
Alimautu sábùn wa kulu nasi labisu.
Bẹ́ẹ̀ aṣọ ni kálukú ní ó gbé tiẹ̀.
Yamiluhu.
Kálukú ní ọwọ́ tiẹ̀.
Alimautu baitu wa kulu nasi jalisu.
Ànílé ni kálukú ní ó jòkó mẹ́.
Sakinuhu.
Kálukú ní ó gbé bẹ́ẹ̀.
Naimuhu.
Á sùn bẹ́ńjọ́ kan.
Dailuhu.
Kálukú ní ọwọ́ bẹ́ńjọ́ kan.
Inja ana le ajalun la ani omi nasiri.
Lásìkò rẹ bá tó ta ní ọ̀sán fún ọkọ ọmọ lọ.
Ya lẹ́yìntà sí ríyàbá dalimauti máa dàrú.
Palẹ̀ mọ́ tí wọ́n fi dárò wọ náà bọ́ bá lọ.
Usina libuki daniha.
Ah, ah.
Sàlámù gbogbo ìjókòó.
Masha Allah.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé.
Allah.
Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹ bá ń wòye sáyé ayé rọ́ ayé asán. Ayé tá a wà yìí àgbákò ni.
Allahu akbar.
Bèèyàn rí dunnú ní dájí. Tínú rẹ̀ dùn tó kéde ijó. Ọ̀dàjẹ́ rán létí nígbà tí ó fi tún dìrọ̀lẹ́ ó lè ṣeéṣe kó dìrònú. Láfi ní wáyéwáyé máa wá níwọ̀nba. Gbogbo aṣebi sọ̀tẹ̀sẹ̀kà nínú.